Máa ń béèrè pé kí ni reason tá a ṣe fi gba Yorùbá Nation? Kò ju pé kí wọ́n ní freedom lọ. Tí wọ́n bá ti ní freedom, kékeré ní tó kù. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀, èyí ní 18th October 2025. Mo wá sí ibì kan tó ń pè ní art exhibition. Nígbà tí mo wá engage àwọn tí mo bá ní bíbáyìí, ọ̀pọ̀lọpọ̀ èyí tí mo rí ni pé energy tí a fi ń ṣe Yorùbá Nation, a gbọ́dọ̀ jẹ́ kó kú. A gbọ́dọ̀ make sure pé energy yẹn kò wálẹ̀ rárá. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti give up nítorí pé wọ́n rò pé kò ní ṣeé ṣe. Ọ̀rẹ́ tí mo mọ̀ ni pé láìpẹ́ láì jìnnà, dídùn lọ́sàn máa so. Ibi tá à ń lọ, a máa débẹ̀. Ẹ má yẹ ká fòyà, ẹ má yẹ ká bẹ̀rù. Gbogbo tí a fẹ́ ṣe, a máa fi délẹ̀ lérí ẹ ní bá ṣe ń tó á débẹ̀. Ó lè máa dàbí kó pẹ́ lójú ọ̀pọ̀lọpọ̀, mo lè máa rò pé àbí kò sí Yorùbá Nation mọ́. Yorùbá Nation kúkú sì wà bọ̀, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n fẹ́ jẹ́ kí ìran wa kó ní àṣeyọrí, wọ́n fẹ́ kí ìran wa kó wà lẹ́yìn, wọ́n fẹ́ jẹ́ kó dìde. Nígbà tí mo wo gbogbo àwọn tó wá ṣe exhibition yìí tí mo wà ní ibẹ̀ lẹ́yìn, mo rí pé ètò ẹ̀ka wa náà máa exhibit gbogbo nǹkan ta ní nílẹ̀ káàárọ̀ òjíire. A lè ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí a lè tà fáwọn èèyàn nígbà tí àsìkò bá tó.
I don't think there are as many numbers this
Mọ̀ pé lágbára àwọn tó ní ilẹ̀ káàárọ̀ òjíire àdílẹ̀ lérí. So gẹ́gẹ́ bí mo ṣe sọ, exhibition yẹn ó ń lọ lẹ́yìn mi, mo lè take recording, but ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ táwọn tó ń ṣiṣẹ́ báyìí, èyí táwa náà fi ń sọ pé a fi dá dúró kí a lè gba ara wa sílẹ̀. Mo dẹ̀ mọ̀ pé bí wọ́n fẹ́ bọ́kọ̀, Yorùbá Nation will stand. Bọ́ fẹ́ bọ́kọ̀, Oòduà Nation will stand. Orúkọ tèmi ò tí yí padà, Ọláyọmí Kóìkì. Níbi tí a ti ń network, tí a ti ń wo àwọn nǹkan tí a máa jẹ́ kí èèyàn wà inspired. Àwọn artist mo pàdé, ọ̀pọ̀lọpọ̀ wọn ọmọ ìlú ìkọ́ni wọn, America, Germany, France. Mo pàdé brother wa kan láti Ghana. Ó nígbà tó ń kọ́kọ́ délùú yìí, ó take some time kóun tó get feet òun together, but nísìn ó ti padà sí calling ẹ̀. Calling tàwa náà ni pé kí àwọn èèyàn wa, ìran wa kó dìde, kí a gbára wa sílẹ̀, ká tètè dá dúró, kí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń parọ́ fún yín pé Nàìjíríà máa da, tí wọ́n dẹ̀ mọ̀ pé Nàìjíríà ò lè da, ìyẹn ò lè ṣeé ṣe mọ́. Nàìjíríà ò lè ṣiṣẹ́ mọ́. Ọ̀nà àbáyọ kan tó kù náà ni pé ká dá dúró, ká gbára wa sílẹ̀. Mo dẹ̀ mọ̀ pé dídùn lọ́sàn máa sọ àní rí jù bẹ́ẹ̀ lọ. Iṣẹ́ máa máa tẹ̀síwájú. Ẹ máa bá wa ká lọ lórí website wa, lórí social media handles wa. A máa tún máa padà wá láti máa sọ bí nǹkan bá ṣe ń lọ lágbára Elédùmarè. Koiki Media, bringing the world closer to your doorsteps.